Nígbà yẹn ti wà nílé bàbá wa Adéwọ̀lú Àkànmú. Ṣé àwọn pé oyè Ìbàdàn agbọ́ ti kúrò ní Ìbàdàn.
Òun ló bá a pa.
A kú oríire náà.
Olúbàdàn jẹ́ ojúṣe àràbà pọ̀. Bí mo ṣe wá rí bàbá, àwọn ètò ń bẹ tá a ṣe nígbà tí a bá fojú kanra wa. Kí ó tó di pé wọ́n ó àṣàyẹyẹ ni o, ó tó di pé àṣàyẹyẹ, àwọn ètò ń bẹ tá a ṣe. Níjọ́ ayẹyẹ, tí wọ́n bá ti lọ lé Lábọ́sìndé láti lọ gba ewé tí wọ́n sì gbá ọ̀nà, wọ́n wà bọ́ sọ́dọ̀ ọ̀dọ̀ àràbà nílé Ifá ọ̀sẹ̀ 2 láti wá yọ ewé lórí wọn, á wà fún wọn ládé.
Lẹ́yìn pé ẹ bá fún aládé ọ̀hún, kò ní ipa tẹ́ tún kó ẹ̀yin àtàwọn kan.
Ipa tá a kò pọ̀, mo sọ fún yín pé ká tó dé, kó tó di pé yóò dìjọ́ ayẹyẹ, ètò ń bẹ tá a ṣe.
Wọ́n ní kí wọ́n tó jọba, wọ́n á tún máa di ọba.
Bẹ́ẹ̀. Ṣé ẹ rí ni mo sọ fún yín, nígbà wọn bá gba ewé nílé Lábọ́sìndé, ọ̀dọ̀ àràbà láti wá yọ ewé òun, wọ́n wàá jẹ oyè ọba, wọ́n wàá gba adé kí wọ́n tó jáde nílé ọ̀sẹ̀.
Ẹ sá pamọ́ síbi kan ọlọ́kan. Wọn ò ní jẹ nǹkan kan.
Ṣé ẹ rí Ògúdúgbà lóògùn, Ògúdúgbà lóògùn Àkànó, ìmọ̀ wá.
Bẹ́ẹ̀ ni kókó.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá wọ stúdíò, wọ́n èé sọ fún mi pé àwọn àti pátínà àwọn táwọn wílé o àbẹ́mi ọ̀sọ́.
Rárá o. Ṣé ìkájà á nìyẹn pẹ́ o?
Orúkọ mi ni Àràbà Ìfálérè Ọ̀gbẹ́gbèmí láti
Ẹ ṣeun.
Ní ìdíkà ká sì bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Láti bẹ̀rẹ̀ tí wá bọ́ sí ìlú níbi tá a ti ráyè láti fojú rẹ̀ dọ́là pẹ̀lú àwọn ọmọ bàbá tí mo ti sọ àwọn.
Àjò lé àgàlejò yóò ṣe ẹni wọ́n sì.